Kí ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń pè ní èròjà aláìlábùlà? Bí a bá wo àyíká, oríṣiríṣi nǹkan ni a ó rí tí ó yí wa ká. Bí a ṣe ń rí àwọn nǹkan líle ni a ó máa rí àwọn nǹkan olómi. Bí a ṣe ń rí àwọn nǹkan tó jẹ́ gáàsì ni a ó máa rí àwọn ohun mìíràn tí wọn ò farajọ gáàsì rárá. Bí a bá wá ro àròjinlẹ̀, ó yẹ kí a lè béèrè àwọn ìbéèrè kan. Kí ló dé tí igi fi jẹ́ ohun líle, tí omi sì jẹ́ ohun tó ń sàn? Kí ló dé tí àwọn ohun elépo fi máa ń fàjọ̀, tí èyí kò sì rí bẹ́ẹ̀ fún omi? Kí ló dé tí àwọn igi fi lè dàgbà sí, tí òkúta kò sì lè tóbi ju bí ó ṣe wà lọ? Kí a tó lè dáhùn gbogbo àwọn ìbéèrè yìí, a ní láti mọ ìtumọ̀ ohun tí wọ́n ń pè ní èròjà aláìlábùlà. Èròjà aláìlábùlà ni èròjà kẹ́míkà tí ó jẹ́ pé òun nìkan ni ó pilẹ̀ ohun kan. Ẹ jẹ́ kí a fi góòlù ṣe àpèjúwe. Tí a bá fọ́ góòlù sí wẹ́wẹ́ débi kẹ́míkà tó kéré jù nínú góòlù, kẹ́míkà góòlù náà ni a ó bá níbẹ̀. Èyí túmọ̀ sí pé góòlù jẹ́ èròjà aláìlábùlà. Èyí kò rí bẹ́ẹ̀ fún omi. Tí a bá fọ́ omi sí wẹ́wẹ́ débi àwọn kẹ́míkà tó kéré jù tí ó jẹ́ pé àwọn ni wọ́n pilẹ̀ omi, èròjà aláìlábùlà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, oxygen àti hydrogen ni a ó bá níbẹ̀. Èyí túmọ̀ sí pé omi kìí ṣe èròjà aláìlábùlà, àkànpọ̀ èròjà ní í ṣe. Oríṣiríṣi èròjà aláìlábùlà ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti ṣe àwárí wọn. Àpẹẹrẹ àwọn èròjà aláìlábùlà yìí ni góòlù, bàbà, fàdákà, ìmí ọjọ́, oxygen àti hydrogen. 162 ní àwọn èròjà aláìlábùlà tí a ti ṣe àwárí wọn. Nínú èyí, 94 ni ó jẹ́ pé wọ́n jẹ́ èròjà aláìlábùlà àìtọwọ́dá, nígbà tí àwọn èròjà aláìlábùlà 24 yòókù jẹ́ àtọwọ́dá. Gbogbo àwọn èròjà aláìlábùlà yìí ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ tò sínú àtẹ èròjà aláìlábùlà. Ohun gbogbo tí ó wà ní orílẹ̀ ayé pátá ló jẹ́ pé àwọn èròjà aláìlábùlà yìí ni ó pilẹ̀ wọn. Fún àpẹẹrẹ, bí a bá fọ́ ọmọ ẹ̀dá ènìyàn sí wẹ́wẹ́ débi àwọn kẹ́míkà tó kéré jù lọ, a ó rí i pé oxygen, carbon, hydrogen àti nitrogen ni ó kó 96 nínú ìdá ọgọ́rùn-ún gbogbo ohun tí à ń pè ní ara ọmọ ẹ̀dá ènìyàn. Àwọn èròjà aláìlábùlà yìí àti bí a ṣe kàn wọ́n pọ̀ ni ó ń sọ bí nǹkan tí wọ́n pilẹ̀ rẹ̀ yóò ṣe rí. Fún ìtẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká pàdé lórí apá kejì.